Tó a tún lọ náà nìyẹn. Lágbára Ọlọ́run, a tún padà wá, a tún máa báṣẹ́ lọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mo kí gbogbo ẹ̀yin ará ilé. Èmi náà ni Koiki Media, bringing the world closer to your doorsteps. A tún padà lọ sí United Kingdom, níbi tí a ti gbé fún 28 years, but n tá à ń béèrè fún ní ibi tí wọ́n ń pè ní ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, èyí tó ṣe pàtàkì ni pé document tó bá ń travel, o gbọ́dọ̀ make sure pé document ẹ o keep ẹ dáadáa kó má bàa sọnù. But àìmọye àwọn alien ló ń wọlé Yorùbá, àmọ́ àwọn èèyàn tó ń jẹ́ wọ́n máa wọlé, wọ́n á wọlé lọ́sàn-án, wọ́n á wọlé lálẹ́. So àbọ̀rọ̀ mòye yín nísìn, bàbá dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé ká dá dúró. Wàá máa ní kí ló dé ta ṣe fi dá dúró? Lára àti ta ṣe fi dá dúró, òun náà ni pé a lè control border wa. Tàbá dẹ̀ ti control border wa, àyìn tá a bá fẹ́ kó wọlé ló máa wọlé. Kò ṣe pé èèyàn kan máa dé, á ní òun máa bá a bọ̀ nílẹ̀ Yorùbá, no document, torí pé border wa porous. Gbogbo eléyìí náà la ṣe ń sọ pé a fẹ́ country tiwa, ká lè gba òmìnira tiwa náà. Kò ń ṣèjà, àmọ́ àlàyé ló pọ̀ jù bẹ́ẹ̀. Bí ṣe sọ tẹ́lẹ̀ náà, ṣé gbogbo wa la lè lọ sí ìlú òyìnbó? Ṣé gbogbo wa ni wọ́n máa fún ní visa? Ṣé gbogbo wa la fẹ́ lọ gbé nílùú òyìnbó fún 15 years, 10 years? Ṣé gbogbo èèyàn ni ó máa ní owó student visa? Ṣé gbogbo èèyàn ló máa fún ní COS, ní different visa tí wọ́n ní tó fi máa wá sí ìlú òyìnbó? Eléyìí la ṣe ń sọ pé ká dá dúró, káwa náà lè control immigration wa, ká control àwọn tó ń wọlé, tó ń jáde. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, àwọn tó ní ilẹ̀ Oòduà wá fún wa ṣe. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Koiki Media, bringing the world closer to your doorsteps.